Ètò kan wà tí mò ń ṣe lórí ètò mi. Eléyìí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ fi pè nílùú òyìnbó tàbí ibikíbi tẹ́ ẹ bá wà láti lè mọ share experience ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ̀ṣe tán gbowó lọ́wọ́ yín.
Àwọn rí méjì.
Tàbí àwọn pásítọ̀ tàbí àwọn àfáà tí wọ́n gbowó lọ́wọ́ yín.
Àwọ̀.
Ẹ mọ̀ message mi lórí WhatsApp nọ́mbà yìí, 08027012355.
Ọ̀ṣà méjì o.
Ìwọ́n tán ti gba owó lọ́wọ́ rẹ, message mi lórí nọ́mbà yìí, 08027012355. Ètò yẹn lètò tá a gbé kalẹ̀ láti lè mọ fi share experience kí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì má lọ kó sọ́wọ́ wọn.
Ifẹ̀ ní Ilé Ifẹ̀ ògúndà o. Àwọ̀ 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 ní.
Àjọmọ̀ share experience yẹn papọ̀, wàá pè mí lórí ètò yẹn. Tó bá ti rí ètò yẹn, live program là ń ṣe. Ẹ pè tàbí kẹ́ message mi lórí WhatsApp lórí nọ́mbà yìí, 0027012355, yálà ilẹ̀ yìí ló wà, yálà ilẹ̀ yìí ló wà tàbí diaspora.